Lágbára o. Àrà mérìírí leléyìí o.
Àánú ńlá.
Àánú tó ga leléyìí o. Orísun agbára rèé o. Orísun agbára rèé o. Orísun agbára rèé o. Orísun agbára, orísun agbára, orísun tó yàtọ̀. Orísun agbára, orísun tó yàtọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lábẹ́ omi, mo sọ̀rọ̀ bí wòlíì Elédùmarè. Èmi ò mọ̀ tó bá rí àmì ṣe o. Ìtàn jẹ́ kó yé wa wípé omi tí a fi wẹ bàbá Àpọ́sù Ayọ̀ Babalọ́lá rèé o. Mo sọ fún yín, mo ní màá débẹ̀. Gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run, ìwọ tó ń wá ọmọ, máa sàmí kó máa béèrè o. Ìwọ tó ń wá ọmọ, máa sàmí kó máa béèrè o. Ìtàn jẹ́ kó yé wa wípé bàbá, ọdún mélòó lẹ pé lónìí ná? 116 years. Wọ́n ní omi yìí pé 116 years tán bí bàbá Àpọ́sù. Ó pé 116 years tí omi ti wà níbí. Máa sàlí àkàvà. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, májẹ̀mú dìde. Mo sọ tẹ́lẹ̀, èmi ò mọ̀ tó bá rí àmì tó lè ṣe bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà. Níbo ni ẹ̀tọ́ rẹ̀ á sí? Bí agbára ìgbàanì tó bá sì wà síbẹ̀, mo sọ̀rọ̀ bí wòlíì Elédùmarè, májẹ̀mú ibi tí mo wà yìí kó gba ẹ̀tọ́ rẹ̀ lé ọ lọ́wọ́. Wọ́n jẹ́ kó yé wa wípé omi yìí abẹ́ igi ló wà, ẹrọ̀fọ̀ ni nígbà tí wọ́n wá pọn omi níbi tí wọ́n fi wẹ bàbá àpọ́stù. Wọ́n jẹ́ kó yé wa di omi tí gbogbo àgbáyé wá rí fún, omi di omi tí gbogbo àgbáyé wá kiri. Èmi sọ̀rọ̀ bí Násìrì Elédùmarè. Ta ló sọ wípé òní rògòlò láyé? Ta ló sọ pé bó ti wáyé pé òní nípa? Ta ló sọ pé n tó wáyé wá ṣe pé òní ṣe rere? Mo sọ tẹ́lẹ̀, tó o bá rí àmì ṣe, tó o dẹ̀ rí prógráàmù sí ẹ̀ ní ìgbà ogun, èmi wí bí wòlíì Elédùmarè, adániwáyé ìwọ́dà, ẹ̀mí àwọn wòlíì. Mo sọ tẹ́lẹ̀ bí wòlíì Elédùmarè, lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, n tó wáyé wá jẹ́ wàá jẹ́ láyé. Elukiya masadava ìrú àdáàlì àkàbàrúà. Májẹ̀mú dìde, májẹ̀mú dìde. Ọlọ́run bàbá dídé dìde, Ọlọ́run Oyèlámì dìde, ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run Eṣinṣin Adé ìwọ́dà, Ọlọ́run Joseph Ayọ̀ Babalọ́lá. Ibi tí a ti wẹ bàbá àpọ́sù ni mo wà yìí. Mo sọ tẹ́lẹ̀, gbogbo ìlàkọjá rẹ, gbogbo ibi tí ayé tì ọ́ mọ́, gbogbo ogun tó wù kó máa là kọjá, mo gbàdúrà, ẹ̀jẹ̀ Jésù lónìí ó wẹ̀ dànù. Mo sọ tẹ́lẹ̀, masu akava elukiada rubi yama sundalia, bó o ti ń gbọ́ mi, lọ rí àánú gbà o, lọ rí àánú gbà, lọ rí àánú gbà, lọ rí àánú gbà. Májẹ̀mú ògo bí kò gbé ọ dìde. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó máa dára fún yín o. Ẹ share program yìí káàkiri. God bless you. Orúkọ mi ni wòlíì àti ajínrere Samson Adéwálé Ọmọlógo. It is well with you in the mighty name of Jesus. God bless you.